Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Yeah, wọ́n ti flag TikTok. Wọ́n fẹ́ gbọ́ àṣírí bọ̀ níbẹ̀ yẹn ni mò ń lọ síbì kan ni. We still have a lot to talk about. Àbí kò yẹ yín? Mo fẹ́ lọ play nǹkan kan sìn ni. Ẹ wo TikTok ti wọ 1,000 plus, wọ́n ti flag ẹ̀. Facebook náà ti wọ bí 1,500, wọ́n ti flag ẹ̀. But me, I'm not frustrated though. But you know, ebi ń pa èmi, èmi fẹ́ lọ jẹun, so that's another thing. Èèyàn kan ní if possible gift the host. Ah, èmi ọ̀ máa ń fún host kọ̀ọ̀kan yẹn máa wo tí. Ok, ṣé Sister Comfy ń pè mí ni? Ok, mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ pé Sister Comfy. Ṣe pórí dó òbò tán fi ń dùn lójoojúmọ́. Á sáìnì kọ́ńtrátì, á kówólé, á kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀kó tó róbò òbò ẹ̀kan ló ń dóbò láàrin oṣù 2. Ó kàn para ẹ̀, ó kàn para ẹ̀. Ọmọ tó ti ń bú ìyá ẹ̀, tí ìyá ẹ̀ ti ń bú bàbá ẹ̀, ó dẹ̀rù bẹ́yẹn máa bẹ́ ẹ kalẹ̀. Mohbad, gbogbo nǹkan ló fi dùn ẹ́ láyé ẹ̀. Owó tó fi ara ẹ̀ pa, ó fi dùn ẹ́, ó fòbò dùn ẹ́, ó fọmọ ọmọ kan ṣoṣo tó ròbó bí, ó fi dùn ẹ́. Ó tiẹ̀ wá, ó tiẹ̀ Ọlọ́run má jẹ́ ká páyé wá pasán. Ó tiẹ̀ wá sáyé kó jèrè nǹkan kan. Ẹ́ wọ́n ní bàbá kú, bàbá kú ni. Ìwọ kú, kò tún kú nǹkan kan lẹ́yìn. Bàbá lolo tó tún rò bí wọ́n ló ní, wọ́n tún fi dùn ẹ́. Ẹ́ mi màá ríwé léyìí. Mo ti sọ fún gbogbo yín o, mo ti sọ fún yín. Fídíò Mohbad táwọn wò lójoojúmọ́, ọ̀rọ̀ táwa ń sọ ń bí kò ṣe pé jẹ́ noise maker. Ẹ fi ṣàríkọ́gbọ́n ni. Bójọ́mọ yín ọkùnrin, bójọ́mọ yín obìnrin ló gbé olórí burúkú obìnrin àbọ́kùnrin wálé, gbogbo àdúrà ní kẹ́ jókòó pé kò ní fẹsẹ̀, kò ní fẹ́. Mo ti sọ fún bàbá Mohbad, àwọn àtìyá Mohbad ló fa ikú ọmọ yìí. Ó sọ́rí láti sọ. Àwọn àtìyá Mohbad ní àtẹ̀mọ́ pé Mohbad ti jẹjẹkújẹ, ìyẹn ti tẹ̀, ó ti ìyẹn ti tẹ̀lé tẹ́nàntì lọ. Bàbá Mohbad ńkọ́? Ọmọ ẹ̀ ń bínú sọmọ yín, ṣé èèyàn máa ń bínú tán ni? Ó ti lọ́sìn, ta ló fẹ́ ṣe bí Mohbad fún yín? Bàbá Mohbad ṣe lè rí wé for the next 100 years, ẹ lè rí ọmọ bí Mohbad mọ́. Ẹyọ kan ló máa ń wá every 100 years. Ẹ jókòó ta rárá síbẹ̀, ẹ lọ lórí burúkú, olórí burúkú ìyá àṣànà kan, ẹ nítorí ó ń bu yín. Ẹ jókòó sílé yín. Ìgbà tẹ́lẹ̀ jókòó sílé yẹn, ọmọ yìí ò fẹ́ rí yín nílé ẹ̀. Àdúrà wo lẹ gbà? Orí òkè mélòó lẹ lọ? Inú létọ̀ ti fẹ́ yín, ẹ wá dẹ̀ ń gbómi lọ́bẹ̀, ẹ̀ ń gbéṣẹ́ lọ́bẹ̀ kó lọ lò. Ṣó lórí burúkú àṣànà ṣó máa jẹ́ kó lónìí? Bàbá ẹ̀yin gan, ó jẹ́ kí. Mi fẹ́ ṣe ọ̀rọ̀ sọ. No, make it make sense. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí now, there will be one anytime, any day. Àwọn ọmọ yìí, ọmọ ẹni àwọn ò gbà. Ẹ̀ẹ́dẹ̀ ni ẹ má worry, ẹni ẹ má worry. Alátiṣe ló mọ màtí ṣe rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin jókòó tẹ̀tẹ̀rẹ̀ síbẹ̀. Ìjọ tẹ̀sí ní kí Mohbad wá, lẹ́yìn tí Mohbad ti sọ fún yín pé ókè o, ọba kan ń da òun láàmú o, ọba kan ń rán àwọn Sam Larry kan wá pa òun o. Ẹ tún ní kí Mohbad wá. Ẹ láti jọ tẹ̀sí pé kò wá, ó tún wá jàjà wá ń jọ yẹn. Àná tí ń di Mohbad tipẹ́, wọ́n ti ń di tipẹ́. Ẹnìkan lọ́nà lọ́nà máa fi ṣe sacrificial lamb. Àbí ẹ̀gbọ́n tí bàbá sọ, bàbá láwọn ní kó wá ipe tàbá rí ọba tó ń dẹ̀ láàmú ní kàtẹ́, àwa náà ní ọba ń bí. Ìgbà tó tún máa wá, bàbá níṣe ló kó èrò lẹ́yìn tó lọ ń pín ráìsì àtẹwà. Ọdí ọmọ ọmọ di etí ẹ̀ ni kó má gbọ́ nǹkan tí bàbá ẹ̀ sọ fún, because wọ́n ti mọ̀ pé bàbá yẹn, tí bàbá yẹn bá wà nù ayé ẹ̀ kò ní kú. Mo lè fi gbogbo ayé mi bet.
No, ó kàn ń dùn mí ni, ó kàn ń dùn mí ni. Ẹ má sọ pé don't talk like that. I have to talk like that. Mi ní bàbá ò try, ẹ má ṣì mí gbọ́. Bàbá làwọn ń ṣe omi, àwọn ń gbé gbogbo ẹ lọ inú ilé tán ti fẹ́ yín. Ṣé rò bọ́mọ yẹn máa jẹ́ kó mu omi yẹn ni? Ṣé rò bọ́mọ yẹn máa jẹ́ kó mu omi yẹn? Ẹ tún wá pè ìyá Mohbad pé kó mú aṣọ wá. Wáì tó jẹ́ pé ìyá Mohbad lẹ́ ń pè? Ẹ̀yin ò lè lọ sílé ọmọ yín ni? Ẹ ń lọ sílé ọmọ yín náà. Ìyá Mohbad tún wá lọ fún yín ní aṣọ, aṣọ burúkú. Báwo ni bàbá ṣe máa trust ìyá Mohbad ipò máa fún òun láṣọ gidi? Ìyá tó ti tẹ̀ lọ́kùnrin lọ 10 years àná sí mọ́mí, ìyẹn lè wá tún lọ pè. Ẹ finá sórí òrùlé sùn ni. Bọ́mọ lè blame yín bàbá, mi lè blame yín. Wọ́n di gbogbo yín ni, wọ́n di yín létí yẹn. Nǹkan tó lè mú ìyá Mohbad tó ìyá ìṣànà, nǹkan tó lè mú tó ní effrontery láti máa gbé bàbá ṣépè nínú ilé ọmọ ẹ̀. Ẹ rí pé wọ́n ṣe ògùn yẹn débi pé kò sí mi ìmọ̀ bí tó ti lọ ṣe ògùn yẹn. Abẹ́ gẹ̀ẹ́tì ẹ̀ ni. Ẹ gẹ̀ẹ́tì ẹ̀ ṣá. Wọ́n sò di bàbá yẹn ni to the extent pé bàbá wà nínú ilé ọmọ ẹ̀, ìyá partner, ìyá àṣànà, ó ń gbé bàbá ṣépè. Ìyá Mohbad dẹ̀ wà ń bẹ̀, Mohbad wà ń bẹ̀. Mohbad ní kó máa lọ tọ́n bá lè stand there. Ẹ̀ tí rí pé wọ́n dì wọ́n pa ni, wọ́n dì wọ́n, wọ́n gẹ̀ẹ́tì wọn tán ni. Ẹ̀ẹ́dẹ̀ ti pa sí Àṣànà àti Jùmọ̀kẹ́, take your trophy. Ẹ lọ jẹ́ ìnáwó olórí burúkú yín. Ẹ wá ní wọn ò sin ọmọ. Ẹ lọ jẹ́ ìnáwó ṣe bẹ́ẹ̀ ti pa. Ẹ lọ pín ẹsẹ̀ kẹ lọ pín orí ẹ̀ náà. Olórí burúkú ọmọ tí ẹ wọ́n náà ká tẹ̀ sọ pé àṣẹ justice mọ́. Do you think you will go scot free, Àṣànà? Ká sọ pé àṣẹ justice mọ́. Bí yóò mọ̀ pé kọ́kọ́ wà tó ń jẹ́ karma. Ó mọ̀ ṣá, ah, wàá máa bẹ̀bẹ̀ fún ikú Àṣànà àti wà àtìyá ẹ̀ ò ní rí. Wàá máa ní ẹ pa mí, ẹ jẹ́ ń kú, ẹ jẹ́ ń kú. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹni, àfi tí ò bá sí Ọlọ́run, àfi tí ò bá sí Ọlọ́run. Ẹ jẹ́ ká máa play lọ. Àti ok, jẹ́ òun ṣáà àǹtí kìíní ò tí wọ́n ti send request. I don't know, mi ìmọ̀ nǹkan tó ń ṣe send request. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa ṣe lọ because kìíní yìí mo yìí ní nǹkan púpọ̀ tí mo fẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa ṣe lọ, ẹ jẹ́ kí n máa play lọ. Now, àti play ti Paul, àbí? Àti play ti Paul, àbí? Yeah. So mo fẹ́ play ìgbà tí bọ̀bọ̀ yìí, ìgbà tó interview Naira Marley. Mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún Naira Marley lọ́sàn-án yìí ni mo ṣe fẹ́ play bíbá yìí. So màá wá padà lọ síbi tí mò ń lọ. Ṣẹ gbọ́? Yeah. Reno Omokri, ṣóyè yín, ìgbà tó interview.
Good evening and thank you for joining Last 2 weeks.
Ṣe ń gbọ́? Reno Omokri ló ń sọ̀rọ̀ yìí. Naira Marley ló interview bíbá yìí, ẹ máa gbọ́.
Allegations around the death of a young Nigerian rapper, Ilerioluwa Oladimeji Aloba. His death has captivated the world. His face has been splashed on the mega screen at New York's Times Square, and virtually every major international media, CNN, BBC, the New York Times, Washington Post, NME has written about him. And the world has been captivated. What happened to this young man? How did he die? What were the circumstances leading to his death? Now, there's been a lot of speculations, accusations about his death, and they all seem to center around a young man by the name of Azeez Adesina Fashola. And facts seem to have just mixed in with conjecture. And today, I want Nigerians and the whole world to know the truth. And that's why we're interviewing the man known as Naira Marley, Azeez Adesina Fashola. Welcome and thank you for joining us.
Thank you for having me.
Ẹ jọ̀ọ́, kí ló kọ àti Comfort bí akémi invite wọn? Kí ló kọ àti Comfort kémi invite wọn? Mi ìmọ̀ setting yẹn ṣe kí n má lọ dàrú. Naira Marley ni Reno Omokri interview yẹn. Ẹ jẹ́ kí n sáré wá àǹtí kínní so that ẹ lè gbọ́ interview yẹn. Ó níbi tí mò ń gbé yín lọ níbi interview yìí. Comfy, okay, Comfy.
Comfy, okay, ẹ jẹ́ kí n sáré lọ invite wọn, ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù, ẹ jẹ́ kí n sáré invite wọn. Okay. Ó ní Sister Comfy wà offline. Okay, TikTok Comfy 2. Comfy 2 ni máa invite him because Comfy 1 wà offline. Sister Comfy, mo ti invite yín o. Comfy 2, Comfy 2. Okay. Ṣó ti wà okay bẹ́ẹ̀? Mi máa gbọ́ yín, Sister Comfy. Mi gbọ́ yín. Ń bọ̀. Sister Comfy, ṣé ẹ̀yin lẹ reduce TikTok, ṣé ẹ̀yin ń gbọ́ mi? Sister Comfy, mi ò gbọ́ yín. Okay, ẹ ní láti sọ̀rọ̀. Ẹ ní láti sọ̀rọ̀. Okay, ṣé ká máa ṣe lọ báyìí? Ká máa ṣe lọ báyìí. No, mi gbọ́ yín. Mi gbọ́ yín. Mi gbọ́ yín. Mo ń bọ̀.
Nìkẹ́ lọ gbé nǹkan sẹ́yìn.
Ah, mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín. So kí lẹ ní kí n ṣe sí?
Mo fẹ́ fi ibi tẹ́ máa lọ sí hàn yín, kẹ́ lọ gbé nǹkan sẹ́yìn. Kẹ́ ṣe bíi ti tèmi.
Okay, so ibo ni kí n lọ sìn? Ẹ hold on o, Facebook, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, because a fẹ́ kíkíní máa ṣẹlẹ̀ mọ́. We have a long way to go.
Mo máa gbé, ẹ máa wò ó sì mọ́ bọ́ ẹ ní sùúrù náà.
Okay. Ẹ má bínú, ká tètè ká lè ṣe kíní, ká má máa lọ up and down mọ́. Ṣé ti gbọ́? Ẹ má bínú. Okay, Sister Comfy, ẹ ṣé.
Ẹ̀hẹ́, ṣé tí wo bíbá ń sìn?
Ẹ̀hẹ́, mo ti ń wò, mo ti ń wò.
Ṣé ti rí enhance?
Okay, kí n lọ tẹ́bẹ̀.
Ẹ lọ click lórí enhance.
Mo ti click ẹ̀, mo ti click ẹ̀.
Mo ń bọ̀, mo fẹ́, èmi náà fẹ́ click eléyìí.
Okay.
Ó ti gbélé ìjà, ṣé ti rí effect?
Mo ti rí effect. Yeah.
Ẹ click lé lórí.
Okay, mo ti click ẹ̀.
Okay. Now, ṣe rí àwọn kinní tó kọ sókè, trending, new, Halloween?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa scroll, ẹ scroll ẹ síwájú. Ẹ máa scroll ẹ.
Okay.
Ẹ scroll ẹ. Ẹ scroll ẹ. Ẹ̀hẹ́n. Ṣé ti rí green screen?
Bẹ́ẹ̀ni, mo ti rí.
Ẹ click lórí green screen yẹn.
Okay, mo ti click ẹ̀. Ibo ni kí wá lọ?
Ṣé eléyìí wà? Ṣé eléyìí wà? Ṣé rí eléyìí?
Ẹ.
Ẹ wá eléyìí.
Ó wà ńbẹ̀, mo ti rí, mo ti rí.
Ẹ ṣọ.
Ẹ, mo ti rí.
Ó yẹ click lé lórí.
Okay. Ah, mo ti rí. So kí ni kí n ṣe ń sìn?
Ṣé àwọn fọ́tò yín? Ṣé ó ti gbá àwọn fọ́tò yín jáde? Ó yẹ lọ lo anything tẹ́ bá fẹ́ lò síbẹ̀. Ẹ lè gbé Mohbad síbẹ̀.
Síbo?
Ẹ ṣe ẹ rí àwọn fọ́tò tó display? Ṣé ti rí bíbá tó ń kọ plus sí i?
Ah, okay, mi, okay, kí n click ẹ̀.
Ó yẹ click lórí plus yẹn.
Ah, Mi ní fọ́tò nínú fóònù tí mò ń lò yìí, so kí ni kí n ṣe?
Ẹ click lórí plus. Ṣé ti click lórí plus yẹn?
Ẹ, mi ní fọ́tò lórí fóònù tí mò ń lò yìí, so kò sí fọ́tò ń bẹ̀.
Ẹ ní fọ́tò, ẹ ní anything kankan lórí ẹ̀.
Okay, mo ní nǹkan kan. Mo ti gbé nǹkan kan sí.
Ẹ̀hẹ́n, ó dà. So tẹ́ bá ti ní, ẹ ṣáà ti mọ bẹ́ẹ̀ ṣe débẹ̀, àbí?
Ẹ, mo ti mọ̀.
Ẹ̀hẹ́n. Now, ṣe rí green screen yẹn? Ṣe rí bíbà yìí lókè? Ṣe ti ẹ ní bíbà yìí lókè? Ṣe rí flag yìí?
Ẹ mo ní. Ẹ, mo ní.
Ó yẹ ẹ click lé lórí, ẹ click lé flag yẹn lórí.
Mo ti click ẹ̀.
That means pé ti add ẹ̀ sí favourite yìí. So next time, anytime tẹ́ bá fẹ́ lọ, ẹ yẹ ẹ padà síbi tí ẹ ti scroll kìíní yẹn. Ẹ padà síbi bíbà yìí.
Mo ti padà.
Ṣé ti rí?
Ah, mo ti rí, mo ti rí.
So ẹ kàn rí ni.
Tẹ́ bá ti fẹ́ ṣe kí tẹ́ bá ti dé bíbá, ẹ kàn lọ síbẹ̀, ẹ kàn rí ni, so ẹ kàn máa lò straight ni.
Okay, so mi lè lo another kíní bíbá ìsìn, green screen yẹn máa lò. Mi lè lo another.
Green screen yẹn ní kẹ́ máa lò, wọ́n ní máa drop, wọ́n ní máa yọ yín lẹ́nu mọ́.
Okay, mo ti gbọ́ sìn, mo ti gbọ́, sis. So kí ni kí n ṣe ń sìn?
No, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay, kí n máa sọ̀rọ̀ lọ.
Ẹ máa ṣiṣẹ́ yín lọ, so èmi máa drop.
Okay, kò kí ni yóò expand mọ́, kí ni kí n ṣe?
Kí ni o expand? Mo ń bọ̀, ẹ ní sọ̀rọ̀, èmi máa jáde.
Okay.
Tí mo bá ti jáde sìn. So ẹ jẹ́ kémi jáde.
Ẹ má bínú o, Instagram àti TikTok.
Kí ni bá? Mo ń bọ̀, mo fẹ́ jáde.
No problem, ẹ take time yín.
Ẹ̀yin gan lè drop mi gan sí.
Ẹ báwo máa ṣe ṣe? Kò máa sí nǹkan tẹ́mi mọ̀, Àǹtí Comfy.
Ok, má worry, ẹ jẹ́ kémi jáde.
Okay, ṣé ẹ rí mi sìn? Ṣé mo sọ fún yín pé mi mọ nǹkan kan ju kí n ṣe chat lọ? Okay, ẹ rí mi sìn. Okay, so we are good to go now, àbí? Ẹ jẹ́ ká máa wo nǹkan tó tún máa ṣẹlẹ̀. Yeah, so this is Naira Marley. Ìgbà tí Mohbad kú, he was abroad, which was the reason I'm always saying pé mi ní condemn Naira Marley, because Naira Marley was not there. The last breath Mohbad, Ashana was there. So why tá máa fi Ashana sílẹ̀, tá máa lé Naira Marley mú? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Now, without further ado, because I'm not going to beat around the bush, Nigerians want to know the truth, and so we're going to go straight and directly to the point. With all the speculations, accusations, and allegations surrounding the death of Ilerioluwa Oladimeji, People have said, and it's been reported, that you had a hand in his death.
Ṣé ń gbọ́?
Now, I'm asking you directly, whether indirectly or directly, did you have any hand in the circumstances that led to the death of the young man known as Mohbad?
No. Definitely no.
Do you want to elaborate?
Don't want to elaborate. I've been out of Nigeria from the first 31st of August. I've been with my family up to date. I haven't been to Nigeria. That's one. Two, he's left Marlian music since, I don't know the particular date, but since 2022. He's left Marlian music since. We have not stopped him from dropping music or anything. He's been working with one PR or something like that ever since. So when I heard about his death, it was shocking to me. I was out of the country as well. So I have to find out what's wrong with him just as much as everybody's trying to find out. So I'm just finding out what's wrong with him online. I'm seeing all the lies too, but we have to kind of focus on the facts, like who was he with, how did he die? If you say, if you're blaming me,
Ṣé gbọ́? Naira Marley ní, "I can see all the lies. The lies are the distractions to me." But he said something. But just because we don't want to hear him talk then, we didn't listen. Only we can see is, only I can see all the lies. But we have to focus on who was with him when he died. Where was he the last time he died? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Wọ́n fẹ́ fi irọ́ yẹn distract wa ni. That was why Tasha ṣe sáré lọ bá Gistlover. Kán lè kúkú irọ́ yẹn. Kán lè kúkú story yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
How did I kill him? I have nothing to do with his death whatsoever. I was so hurt when I heard myself. Nothing whatsoever to do with his death.
I mean, if you look at the laws of physics, if you are away You're currently in Europe. I mean, if you are some 5,000 miles away from Nigeria, it's hard to see how you could be directly responsible for his death. That's why I said directly or indirectly. Now, he recorded a video, and in that video, he made some startling allegations. He said that, I mean, it was almost prophetic. He said, if anything should happen to him, that the world should hold you responsible. Now, why would he say that?
Today, I don't understand. I don't know why. I tried to get him help when he freaked out like that.
Ṣé ti gbọ́? Reno Omokri sọ pé he made a video and he said ipe tóun bá kú, kó mú Naira Marley. Ibi tí mo ti ní problem pẹ̀lú Ìyábọ̀ ni. Ṣé ń gbọ́ mi? The same video tó ṣe fún Naira Marley, ó tún ṣe fídíò tó jù yẹn lọ fún Àṣànà. Màá play fídíò yẹn fún yín, ẹ gbọ́ tá bá ṣe lè tán. Ó ṣe fídíò yẹn náà fún Àṣànà. Kí ló dé tó yẹ pé Naira Marley nìyábọ̀ dúró tì gangan gangan gangan? Why ọwọ́ tí Ìyábọ̀ fi mú Naira Marley, why tí ò fi mú Àṣànà náà? Ó ń pamper Àṣànà. Ó dẹ̀ ṣe fídíò fún Naira Marley, ó nítorí Mohbad ti sọ pé kán mú Naira Marley. Why tó jẹ́ pé energy tó lò lórí Naira Marley, why tí ò lo energy yẹn lórí Àṣànà náà? Why tó ń gbé Àṣànà mọ́ra, tó ń pamper Àṣànà, tó tẹ̀ jẹ́ pé Naira Marley ò sí ńbẹ̀ gbà tó kú, Àṣànà gangan ló wà ńbẹ̀ gbà tó kú? Abẹ́ gbọ́ mi, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo máa gbé yín débì kan o, àyè lọ síbì kan ni.
I wasn't even in the country when he made that video. I was out of the country again.
When did he make the video? Do you know when he made the video?
I'm sure it was during the NDLEA. I'm not really good with time. It was during the NDLEA time when they came.
Okay, but the NDLEA, they've since released a statement saying that they arrested five people and that Ilerioluwa was not among those arrested.
Looking at the video again, I was getting information. Like I said, I was out of the country. So I was getting
Ṣé rántí pé, okay, I will do that. Tí n bá tún ti yẹ, má worry. Okay. Ṣé rántí pé wọ́n parọ́ náà pé NDLEA ló ti fún ní nǹkan mu, ipe yẹn náà affect ẹ̀? But ìgbà táwọn fídíò NDLEA yẹn dáadáa, Naira Mohbad ò sí ńbẹ̀, Mohbad ò sí ńbẹ̀. Wọ́n pe Mohbad, Mohbad wá bá wọn bẹ̀ ni. Mohbad was not there. So Ashana is just trying to look for ẹni tó máa fi òkú Mohbad kọ́ lọ́rùn. Am I communicating? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Information from everybody that was there doing the Trying to send someone to NDLEA before I got back.
Mo ti block ẹ, mo ti block ẹ.
I got back the next day. When I got back, they said Mohbad was not there. Mohbad was not among the people. Mohbad, I didn't have to bail Mohbad out anyway when I got back. So I had to, it was only Zeno and the rest. I had to bail out. Mohbad was already out. So it was that paranoia. It was when it was out. Zeno was still in with NDLEA at this time when he made that video. I wasn't around. I was outside Nigeria. When he made that video saying, if you die, they should hold Naira Marley and the Marlians. So when I got back, I did ask him and speak to him.
So you met him physically when you got back?
Yeah, when I got back, oh, sorry, my phone. When I got back, I met him and I spoke to him to try to find out what was wrong. But he said he doesn't understand. He apologized.
He apologized to you?
Yes, he apologized.
Do you have proof of that? Do you have proof, like maybe a recording or a
Ibi tẹ́ ti máa mọ̀ pé there is a lot they are hiding. Ẹ wò gbà tí wọ́n ju fídíò sí Gistlover. Ta ló ju fídíò yẹn sí Gistlover tó sọ pé Naira Marley maltreat ìyá Mohbad àti bàbá Mohbad, tó sọ pé wọ́n kúnlẹ̀? Meanwhile, ìgbà tá a máa rí full video, wọn ò kúnlẹ̀, wọ́n dúró, wọ́n bá Naira Marley sọ̀rọ̀ ni. But èyí tí gist olórí burúkú wèrè tó fẹ́ yá ká believe ló rọra show, ó ní wọ́n kúnlẹ̀ síbẹ̀ ni. Ìgbà tá a máa rí full video, wọn ò kúnlẹ̀ síbẹ̀. Àbí kan tí mo sọ yẹ yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Witness or anything?
Yeah, the second, like, I have videos of that. I have videos of that, me speaking to him. Like, the only reason I had the video again is because there's another time when I was in America, And his girl called me to say he locked himself in the toilet and he wanted to kill himself or something like that. So I called him from there and I kind of record the conversation. I'm like, "Why do you want to kill yourself? You're king. If your family is stressing you out," because this time he was with his family. Well, all the
Ṣé gbọ́? Ẹ bá mi dibẹ̀ yẹn mú o. Ó nígbà tí Naira Marley lòun pè é, ó ní, "Why do you want to kill yourself? If your family is stressing you?" Who is the family stressing him? Àṣànà. Ṣàbẹ̀ pé ìyá Mohbad náà sọ, ó ní kò fi lọ́kàn balẹ̀, ó lójoojúmọ́ máa máa bàjà, ó máa máa fà á lọ́rùn. Ṣé gbọ́? Naira Marley náà tún sọ ń bí, ó ní mo ti block ẹ̀, don't worry, mo ti block ẹ̀. Naira Marley náà sọ ń bí, ó ní, "If your family is stressing you." Who are the family? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Sorry.
Toilet and he wanted to kill himself or something like that. So I called him from there and I kind of record the conversation. I'm like, "Why do you want to kill yourself? You're king. If your family is stressing you out," because this time he was with his family. Well, all his families are around him. So I tell him, if family is stressing you out, just tell them to go.
This time he was with his family. All his family were around him, but they couldn't save him. All his family except Baba Mohbad. Baba Mohbad ò sínú ilé yẹn o. Ìyá Mohbad wà ńbẹ̀, ìyá Àṣànà wà ńbẹ̀, Àṣànà wà ńbẹ̀, gbogbo family Àṣànà wà ńbẹ̀. Ta ló fẹ́ pa gangan? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Oh, chill, you're king, do what you want to do. Don't kill yourself. If you kill yourself now, what do you want people to say? You just made video not long ago saying if you die, they should hold Naira Marley. What do you want people to say? They said,
Okay, so his wife, because I don't know if they are legally married, so I'll just say his partner, his civil partner, called you and told you he was acting funny, he was a bit suicidal.
Yeah.
Is that correct?
Yes, like a
Ṣé gbọ́? Àṣànà ló pe Sam Larry, Àṣànà ló pe Naira Marley pé Mohbad fẹ́ para ẹ̀. Why tó jẹ́ pé Sam Larry, Naira Marley ni Àṣànà pè? Naira Marley tó sọ pé ó fẹ́ pa, Naira Marley tó sọ pé wọ́n threatening ẹ̀. Why tó jẹ́ pé Naira Marley yẹn ló tún pè? Are you all getting my point? Ó sọ pé Mohbad fẹ́ para ẹ̀. Ó wá wò pé ta ló lè pè kán bá sọ̀rọ̀. Ó ò pè ìyá ẹ̀, ó ò pè bàbá ẹ̀. Naira Marley ló tún pè. Make it make sense, Àṣànà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Locked himself in the room. This was after he made the video that I wanted to kill him. So and I was so concerned for him. So I called him to just try give him rest of mind. Like, what's the stress? If your family is stressing you out, leave. I had that record. I recorded that down. I don't know why. I just found it the other day.
Èèyàn kan sọ pé that was because he was in Marlian house. He was not in Marlian house again. Ẹ tẹ́ etí yín sílẹ̀. Naira Marley sọ pé wọ́n ti lọ láti 2022 ló ti lọ. He was not in Marlian house. Ashana purposely called him because Ashana need the evidence tó máa lò tó bá ti pa tán. Am I communicating? So they were not in Marlian house. He was not in Marlian house. Ẹ má máa mix nǹkan pọ̀. He purposely called him because ó ní evidence tó fẹ́ lò ń bẹ̀ tó bá ti pa Mohbad tán. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Then again, they said when I came back to Nigeria, I asked to see him because I know he's been bugging out. I asked to see him. He came. Luckily, I was recording that conversation too. I was just trying to see what's wrong with him. Because by this time, I didn't know what was wrong with him. I was trying to get help for him.
Okay, when you were recording the conversations because he had made that video, alleging that you were after his life.
Yes, and then again, he wanted to commit suicide again. So it's a, you understand? It's a bit, I have to look out for him. So in the video, I was just trying to find out what is wrong with him.
Now, ẹ bá mi di bíbá mú o, ẹ̀yin èèyàn gidi tẹ̀ ń wò mí. Naira Marley said, and I quote, ó nígbà tó sọ pé òun fẹ́ para òun, ó sọ pé ìgbà tóun dé láti abroad, òun láti pè é pé kó wá rí òun. Ṣé ń gbọ́? Ó ní because I have to look out for him since tó ti sọ pé òun fẹ́ para òun. Ibi báyìí mo ti ní problem pẹ̀lú Elégùṣì. Mohbad lọ fẹjọ́ yín sùn ní police station. Ó ní Sam Larry sọ pé ẹnì kan wá pa òun. Kí ni nǹkan tí Elégùṣì ṣe láti protect Mohbad? Bó jẹ́ rọ́bójú òótọ́, Naira Marley jẹ́ kó yé wa bíbá pé Mohbad ó fẹ́ commit suicide. Ó lóun dẹ̀ láti máa protect ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bí Elégùṣì ìgbà tó sọ pé ó competition tó fi orúkọ ẹ̀ sí eré wo l'Elégùṣì ṣá, bó tẹ̀ jẹ́ pójú ayé àbí ojú tòótọ́ ni Naira Marley ṣe. Naira Marley ní I have to look after him Because he wants to commit suicide. But reverse is the case. Kò ṣáà dárúkọ Naira Marley, but nínú petition ló dárúkọ Ọba Elegushi. Yet Ọba Elegushi try láti protect ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So I can be able to help. But he said it's only his mom and dad that understands what's wrong with him or something along the line.
Ṣé gbọ́? Ẹ bá mi mú sọ́wọ́ yín. Ṣé ti gbọ́? Ó ní, "I was trying to help." Ó ní, "But Mohbad told me that it is only his dad and his mom that can understand him." Ibi tá a lọ gangan ni. Ìyábọ̀ tó sọ pé Naira Marley ló pa. Ṣé Naira Marley ti gbọ́ ṣá? Ṣé Ìyábọ̀ ti gbọ́ bíbáyìí? Àbí Ìyábọ̀ ò gbọ́ bíbáyìí? Ó nígbà tóun bá sọ̀rọ̀, ó ní òun ò lè understand ipe ìyá òun àti bàbá òun ló understand, which is Papa Lolo, oyún ọmọ àlè tó gbé wálé kò lè sọ síta because wọ́n ń dẹ́rù báyìí pé tó bá sọ síta, ayé à bàjẹ́ bí ayé Little Flush. Mo ti block ẹ bí yóò tún lo second line. Màá block ẹ, má worry. Màá block ẹ, má worry. Ẹ má worry. Ẹ bá mi pè Ìyábọ̀, Sister Comfy, ẹ bá wa cut bí báyìí. Ẹ má worry, ó ti sá lọ. Màá block ẹ. My moderator is nẹ́yìn nẹ́yìn àdẹ̀rí nẹ́yìn. Ẹ má worry. Màá block ẹ, má worry. Ẹ má jẹ́ kó distract wa. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó máa ṣe mbẹ̀. You know me. Ẹ mọ̀ pé mi wà mi ní problem. Ẹ jẹ́ kó máa kọ nǹkan tó máa kọ. Please don't let them distract us, please. Ẹ jẹ́ kó máa kọ lọ. Ṣó ti yé yín? Ẹ má worry. Don't let that distract us. I'm taking you somewhere, please. Ẹ jẹ́ kí n sún mẹ́yìn padà kí n lọ play ẹ̀ fún yín. Nǹkan àti miss nǹkan kan bẹ̀ yẹn. Ẹ máa gbọ́n sìn.
Alleging that you were after his life.
Ẹ máa gbọ́.
And then again, he wanted to commit suicide again. So it's a, you understand? It's a bit, I have to look out for him. So in the video, I was just trying to find out what is wrong with him so I can be able to help. But he said it's only his mom and dad that understands what's wrong with him or something along the
Ṣé ń gbọ́? Only when he said he wants to commit suicide, I called him to come, thinking I wanted to help. But he told me, he said only his mom and his dad can understand. Why tó fi jẹ́ pé bàbá àti ìyá ẹ̀ ló lè understand? Why tí Ìyábọ̀ ṣe lẹ ikú Mohbad mọ́ Naira Marley lórí? Why tó jẹ́ pé ìyá àti bàbá ẹ̀, kí ló dé tó fi jẹ́ ìyá àti bàbá ẹ̀? Ìtorí oyún ọmọ àlè lọ gbé wá fún. Ìtorí ẹ̀ lọ ṣe sọ pé wọ́n fẹ́ ju ọmọ sódò àti àṣànà. Ah! Spending, ibi tó bá wà ò ní nísinmi. Spending, gbogbo òótọ́ tó wà lọ́wọ́ ẹ tó o bá kó sílẹ̀, Spending, òkú Mohbad. Why did Spending said he wants to commit suicide in the prison? Why tí Spending fẹ́ para ẹ̀? Because ó ń dùn pé òun ò sótọ́. Ó ń dùn pé òun dẹ̀ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣojú òun, òun ò lè sọ. Mo mọ̀ pé wọ́n threaten ẹni náà because blogger Yamanegi sọ fún wa, ó ní wọ́n send message kan sí ẹ pé message yẹn is a life threatening message. Ó ní wọn ò mọ̀ pé ó ti bọ́ta ní prison. Ó ní wọ́n rò bí pé ìwà ní prison ni wọ́n send message yẹn sẹ. Message tó send sí ẹ̀dà Spending, Spending, tí ìdájọ́ bá dé, gbogbo yín lẹ máa forí kò. Mi ìfẹ́ mọ́ ẹ́ tẹ́ mọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Why tó jẹ́ pé ó sọ pé ìyá òun àti bàbá òun ló lè understand? Why tí Naira Marley ò lè understand? Bella Shmurda olórí burúkú ẹlẹ́nu bí ẹnu asín tó sọ pé gba station lọ. Why tó sọ pé Bella Shmurda lè understand? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Line of the video. So I said, "Okay, I'm going to speak to, let me speak to your mom and dad if they don't mind." He said, "Okay." That's when I went to his room. His mom and dad was in his room. I went to his room, which that
Ṣé gbọ́? Ó ní, "Let me speak with your mom and dad if they don't mind." Òun ní inú yàrá tó ti lọ bá yàrá Mohbad nìyẹn. Ṣé rántí tí Gistlover rọra cut ibi kékeré fún wa? Yeah. Ṣé rántí? Ibẹ̀ yẹn ni ibi tó rọra tí ta ló fídíò bẹ̀ yẹn? Ibẹ̀ yẹn náà ra cut fún Gistlover. Tí Gistlover sọ pé wọ́n lọ ń bẹ Naira Marley pé ìyá Mohbad àti bàbá Mohbad wọ́n kúnlẹ̀, wọ́n bẹ Naira Marley. Ìgbà tá a bá rí full video, a rí pé wọ́n dúró ni, wọn ò kúnlẹ̀. Ṣé rántí?
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Video that's going round, which they cut the part they want to come. I went to his room to speak to him, to speak to his parents to find out what's wrong. They said, yeah, the notice is not okay as well about something, something, but they need to take him to
Ṣẹ́rí ibi tí mo ti ní problem pẹ̀lú Naira Marley ni. They said Mohbad was not okay about something, something. What is that something? Naira Marley, I am coming back to you. Ẹ jẹ́ ká gbọ́ tán. Only when I spoke with the dad and the mom, they said Mohbad was not okay. They said he was not okay because of something, something. What was the something? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Treat him or whatever. I said, no problem. I don't have an issue, but just make sure you protect him. Don't let him run out and start making noise in the middle of the night. Don't stress him out. And I let him go with them.
Okay, so you said you have a recording of that incident.
Yes.
Are you willing to play that recording live now? Are you willing to play it for now the whole world to hear?
I can play the one that's on my brother's phone. I can find one to play. I can play one of the
Yeah, go ahead and play, because you see, like this incident is not giving Nigeria a very good name, and the whole world.
Now, let me quickly go to Naira Marley. Mi fẹ́ play video Naira Marley, but I have a reason for playing this video. Naira Marley, I don't know you. I don't know anything about you, but the little I knew about you was mo ti máa ń gbórin Naira Marley, ṣe ń gbọ́ mi, ẹ má ṣì mí gbọ́. But ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, mo rí pé Ìyábọ̀ sáré bọ́ta, ó ní Naira Marley kan lọ cancel ẹ̀, ipò òun ló pa Mohbad. Ṣe rántí? Mo wá jókòó, mo wò ó, mo ní wáyé tó jẹ́ pé Naira Marley máa pa Mohbad. Mo ní to start with, Naira Marley was not in Nigeria. Àṣànà ló wà pẹ̀lú ọmọ yìí last minute. Wọ́n dẹ̀ kọ́kọ́ sọ fún wa pé ikú etí ló kú. Ta ló put narration yẹn? Why tí Ìyábọ̀ sọ̀rọ̀ nípa yẹn? Why tí Ìyábọ̀ béèrè àwọn tó kú, àwọn tó wà pẹ̀lú Naira Marley? Why tó ń tag Naira Marley pẹ̀lú ikú Mohbad? Wọ́n wá sọ pé torí nǹkan tí Mohbad sọ, àbí ipe tóun bá kú kán mú Naira Marley. But the same thing ló sọ fún Àṣànà pé tóun bá kú kán mú Àṣànà. But up till today, Ìyábọ̀ ń pamper Àṣànà, ó dẹ̀ ń ba ayé Naira Marley jẹ́. That is not the bone of contention now. Ẹ lọ ṣẹlẹ̀ pé gbogbo ọjọ́ tí mo ti ń ṣe chat mi, mo ní mo ò ní sọ pé Naira Marley ni, because kò sí ọwọ́ Naira Marley mbẹ̀. Mo ní even àwọn fídíò ta rí, Sam Larry là ń rí mbẹ̀. Nínú petition tí Sam Larry kọ, Sam Larry ò ever kọ pé Naira Marley ni. Ó ní Elégùṣì ló ní kó wá pa òun. Ìgbà tí Ìyábọ̀ dẹ̀ tún sọ̀rọ̀, Ìyábọ̀ ò call out Naira Marley pẹ̀lú full chest ẹ̀, but ó call out ọba Elégùṣì pẹ̀lú full chest ẹ̀. Am I communicating? Ẹ bá mi dìyẹn mú. Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Naira Marley ni, Naira Marley, mo mọ̀ pé ẹni tọ́lọ́run bá gbéga, kò sẹ́ni tó lè mú wálẹ̀. Ṣòdè rí Naira Marley, ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò lè débẹ̀. I know you are a guy with a little words, Naira Marley. Sórí nǹkan tí mo ṣe play video yìí, máa sọ lẹ́ni. You will not have not been talking about you. Mo wà lórí Instagram 3 days ago. Naira Marley gbé fídíò kan sí, no, ó gbé fọ́tò sí, ó kọ ọ̀rọ̀ sí. Tẹ́ bá rí bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé bọ̀bọ̀ ìṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Naira Marley ṣépè. Wọ́n ní ó ti lulẹ̀, ó ti lulẹ̀, you don't have a future again, wọ́n ti bà ayé ẹ jẹ́, wọ́n ti ṣe kíní kan, get out, apààyàn, àṣe kíní kan. Ṣẹ́rí, mo ti sọ fún yín, Nigerians, they are quick to castigate. Ìgbà tẹ́ bá ń pe Naira Marley lápàyàn, tẹ̀dẹ̀ ń pamper Àṣànà. Àṣànà wà ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Àṣànà mọ ikú tí Mohbad kú. Irọ́ táṣànà ti pa lórí ikú Mohbad àti lé ní irọ́ 25. Mo wá rí gbogbo kinní yẹn, mo ní wáyé táwọn Nigerians ń attack bọ̀bọ̀ yìí. But Naira Marley, do you know why they will continue to attack you, Naira Marley? Because you are not talking, Naira Marley. Naira Marley, you are not talking. You don't need to talk to the bloggers.
Even nílùú tí mo wà yìí, gbogbo yín ṣe ń gbọ́ mi. Ẹni tó pààyàn gan, wọ́n yìí máa fún l'opportunity kó sọ̀rọ̀. Ẹni tó jẹ̀bi gan, wọ́n yìí máa fún ní opportunity kó sọ̀rọ̀. Naira Marley, you are not talking. You might say, "Okay, àwọn lọ́ọ̀yà mi ló ní kí n má sọ̀rọ̀." Naira Marley, you need to talk. Keeping quiet, keeping mute will not help you. You don't need to come and talk to me. You don't need to go and talk to any blogger. You can talk to VDM. Talk. Naira Marley, speak your truth. Speak your truth, Naira Marley. Keeping mute, people think you know a lot about it, which I know you don't know. Because you said something in this interview. You said even Sam Larry and Mohbad, they are more closer with each other than you. Ó sọ pé Sam Larry àti Mohbad, wọ́n close mọ́ra wọn jù wọ́n gan lọ. Oní tó bá jáde ńgbà míì, ó máa gbé lọ kọrin, kò ní sọ fún ẹ. Sam Naira Marley, keeping quiet will not help you. Ẹni tó bá mọ Naira Marley, ẹ fún mi ní nọ́mbà ẹ̀, èmi fẹ́ pé kí n bá sọ̀rọ̀. Ẹ bá mi tag Very Dark Man, mo máa call Very Dark Man náà out lálẹ́. Ẹni tó bá ní nọ́mbà Naira Marley kó fún mi, èmi máa bá sọ̀rọ̀. Mo ò ní kó wá iye nǹkan tó mọ̀ lórí bíbá yìí, but he needs to talk. He needs to talk. Naira Marley, kò sẹ́ni tó lè mú ẹ wálẹ̀ lóòótọ́. But remember pé ibi tẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Oríyọmí gan sọ́njọ́ yẹn about 2, 4 weeks ago, ìgbà tó ṣe public interview ní London. Ó ní gbogbo yín, wọ́n pa Mohbad tán, and he ran to the barrister. You all know the son, you know the son. Only the chief suspect, which is Ashana. Oríyọmí gan mọ̀ ipe Ashana ní chief suspect. Why tó ṣe ń lẹ́kùn Mohbad mọ́ Naira Marley? Can we blame them? No. Because he's refusing to talk. I know he knows a lot. He knows a lot. But why is he not talking? Naira Marley, it is time you talk. Keeping quiet, you are not helping issues. Kò sí nǹkan tó bá gbé sí, tó bá gbé orin gan sínsìn, ìwọ àti bọ̀bọ́ yẹn, ọmọ kékeré tó tírín yẹn, ìwọ ẹjọ́ ń promote ara yín. I know we are still watching you. I'm still supporting you. But many people want to zero mind wọn lórí ẹ. Naira Marley, mo mọ̀ pé o máa ń kírun, mo mọ̀ pé o máa ń gbàdúrà gan, o súnmọ́ Ọlọ́run. I know for that. Mi mọ̀ ẹ́ o, but I know you for that. Zino, thank you, sis. Ìwọ àti Zino, tí Zino bá kọrin, ẹ promote ẹ. Nobody, it's just few of your Marlians. Naira Marley, I know you pray to God, but Yorùbá máa ń pòwe kan, wọ́n ní kí ilẹ̀ tó pa òṣìkà, ohun rere á ti bàjẹ́. Naira Marley, if you think God is gonna fight your battle, God fight battle lóòótọ́, but ibi tó ti bà ẹ́ lórúkọ jẹ́ dé ńkọ́? You will get to some places, àwọn èèyàn máa fojú apààyàn wẹ́. Naira Marley, Naira Marley, it is high time you talk. Please. Please, you don't need to come on my platform to talk. Talk to VDM. You can put it in a recording. I can play it on my platform. Your lawyer will tell you not to talk, but you don't need to keep mute. We need you to talk, Naira Marley. You are not talking. You are not. You are not talking. Tí ò bá ṣe pé Ìyábọ̀ Òjó gan fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ tí máa play fún yín sìn. Ànímọ̀ ẹ̀ pé òun àti Naira Marley gan wọ́n ń jà. Àbẹ́mọ̀. Ànímọ̀ ẹ̀ pé wọ́n ń jà. Ẹ jẹ́ ká máa, mo ti kúrò lọ́dọ̀ tiẹ̀.
Sam Larry, Sam Larry.
Mo ti kúrò lọ́dọ̀ tiẹ̀. Àbí? Now, ẹ jẹ́ ká, mo tún fẹ́ play ìmí fún yín. Ẹ máa gbọ́.
Is it that same Sam?